Gbà ọ̀run ṣí, ọ̀run ṣí fún mi. Òjò ìfẹ́ tí ń rọ̀ lórí mi. Ayayaya, gbà ọ̀run ṣí, ọ̀run
Ẹ káàbọ̀ sórí ìtọ́ni ojoojúmọ́ yìí fún ìdàpọ̀ tímọ́tímọ́ láàrin ẹ̀yin àti Ọlọ́run yín. Èyí tí a ti ọwọ́ bàbá wa nínú Olúwa, Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè gbé kalẹ̀. Mo gbàdúrà pé bí o ti ń tẹ́tí sí ẹ̀kọ́ Bíbélì yìí, tí o sì ń fi ìtọ́ni inú rẹ̀ sí ojúṣe, ọ̀run yóò ṣí lórí ayé rẹ, lórí ìdílé rẹ àti lórí gbogbo ìdáwọ́lé rẹ ní ọdún 2024 yìí àti síwájú sí i ní orúkọ Jésù. Àmín. Òní ni ọjọ́ Ìṣẹ́gun, ọjọ́ kìíní oṣù kẹwàá ọdún 2024. Àkórí ẹ̀kọ́ wa fún ọjọ́ òní ni àwọn àdúrà fún orílẹ̀-èdè rẹ. Àkọ́sórí wa lórí nínú ìwé Kíróníkà kejì orí 7 ẹsẹ̀ 14. Bí àwọn ènìyàn mi tí à ń pe orúkọ mi mọ́ bá rẹ ara wọn sílẹ̀, tí wọ́n bá sì gbàdúrà, tí wọ́n bá sì wá ojú mi, tí wọ́n bá sì yí padà kúrò nínú ọ̀nà búburú wọn, nígbà náà ni èmi ó gbọ́ láti ọ̀run wá, èmi ó sì dárí ẹ̀ṣẹ̀ wọn jì, èmi ó sì wo ilẹ̀ wọn sàn. Kíróníkà kejì orí 7 ẹsẹ̀ 14. Ẹ̀kọ́ kíkà wa la ó rí nínú ìwé orin Dáfídì orí 22. A ó ka ẹsẹ̀ 27 àti 28. Gbogbo òpin ayé ni yóò rántí, wọn ó sì yí padà sí Olúwa, àti gbogbo orílẹ̀-èdè yóò wólẹ̀ sìn níwájú rẹ̀. Nítorí ìjọba ni ti Olúwa, òun sì ni baálẹ̀ nínú àwọn orílẹ̀-èdè. Àwọn àdúrà fún orílẹ̀-èdè wa. Àdúrà kínní. Bàbá, mo dúpẹ́ fún ìbùkún rẹ lórí orílẹ̀-èdè mi. Orílẹ̀-èdè mi sì ń dúró nítorí ò ń dáàbò bò wá. Àdúrà kejì. Bàbá jọ̀wọ́ ró àwọn aṣíwájú orílẹ̀-èdè wa ní agbára kí o sì fún wọn ní ọgbọ́n àti okun láti darí wa bí ó ti tọ́ ní gbogbo ìgbà. Àdúrà kẹta. Olúwa jọ̀wọ́ tú àṣírí àwọn aṣíwájú ìkà kí o sì fà wọ́n tu ti gbòǹgbò ti gbòǹgbò kúrò ní ààyè wọn ní orúkọ Jésù. Má ṣe jẹ́ kí ènìyàn ìkà jẹ́ olórí ní ibi kankan ní orílẹ̀-èdè wa mọ́ ní orúkọ Jésù. Àdúrà kẹrin. Bàbá jọ̀wọ́ fún àwọn olódodo ènìyàn ní ìgboyà láti darí. Gbé àwọn olódodo ènìyàn dìde tí wọn yóò fi ìgboyà gbé ipò aṣíwájú ní orúkọ Jésù. Àdúrà karùn-ún. Olúwa jọ̀wọ́ jẹ́ kí àánú rẹ jọba lórí orílẹ̀-èdè mi. Má ṣe jẹ́ kí àjálù ohun búburú tàbí àjàkálẹ̀ àrùn wáyé ní orúkọ Jésù. Àdúrà kẹfà. Bàbá jọ̀wọ́ jẹ́ kí orílẹ̀-èdè mi máa ṣe dáadáa. Jẹ́ kí ọwọ́ wa kún fún ọ̀pọ̀, kí ètò ìṣúná wa sì máa tẹ̀síwájú. Ṣí àwọn ilẹ̀kùn àǹfààní àti oríire fún wa. Jẹ́ kí ìyàgàn àti ìyàn dópin ní gbogbo orílẹ̀-èdè mi ní orúkọ Jésù. Àdúrà keje. Bàbá jọ̀wọ́ jẹ́ kí àlàáfíà jọba láàrin àwa àti àwọn orílẹ̀-èdè tó yí wa ká. Àdúrà kẹjọ. Bàbá jọ̀wọ́ jẹ́ kí ìpinnu rẹ fún orílẹ̀-èdè mi wá sí ìmúṣẹ. Jẹ́ kí wọ́n wá sí ìmúṣẹ ní kíákíá ní orúkọ Jésù. Àdúrà kẹsàn-án. Olúwa jọ̀wọ́ ṣàánú wa kí o sì mú wa yí padà kúrò lọ́wọ́ ohun tí ó jọ mọ́ ìgbéraga àti ìwà aṣiwèrè tí ó lè pa wá run ní orílẹ̀-èdè wa ní orúkọ Jésù. Àdúrà kẹwàá. Olúwa jọ̀wọ́ jẹ́ kí orílẹ̀-èdè mi wà lára àwọn orílẹ̀-èdè tó ga jù ní àgbáyé. Jẹ́ kí ojú ti gbogbo àwọn tí ó fẹ́ pa orílẹ̀-èdè mi run tí wọ́n sì fẹ́ jí ògo rẹ̀ ní orúkọ Jésù. Àdúrà kọkànlá. Olúwa jọ̀wọ́ jẹ́ kí ìsọjí kí ó wà ní orílẹ̀-èdè mi. Jẹ́ kí a bẹ̀rẹ̀ sí ní wá ọ tọkàntọkàn ní orúkọ Jésù. Àdúrà kejìlá. Gba àwọn kókó àdúrà tìkára rẹ Fún orílẹ̀-èdè rẹ. Ọlọ́run yóò gbọ́ àdúrà wa lórí orílẹ̀-èdè wa ní orúkọ Jésù. Àmín. Ní wákàtí àdúrà dídùn. Tí ó bá jẹ́ ìfẹ́ inú rẹ ni láti ka Bíbélì tán ní ọdún kan, ka ìwé Mátíù orí 1 sí orí 4 lónìí. Ọlọ́run yóò fi ọ̀rọ̀ rẹ̀ yé ọ bí o ti ń kà á ní orúkọ Jésù. Àmín. Olùfẹ́, tí o kò bá tí fi ayé rẹ fún Jésù, ìpadàbọ̀ Jésù lẹ́ẹ̀kejì ti súnmọ́ ju àtẹ̀yìnwá lọ. Nítorí náà mo rọ̀ ọ́, fi ayé rẹ fún Jésù. Tí o bá ti fi ayé rẹ fún Jésù tí o ti di àtúnbí, mo kí ọ o kú oríire. Jọ̀wọ́ súnmọ́ ju ti àtẹ̀yìnwá lọ. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. Àmín. Ẹ jọ̀wọ́, tí ẹ bá gbádùn ẹ̀kọ́ yìí, ẹ ṣe alábàápín rẹ̀ fún àwọn ẹbí, ará àti ọ̀rẹ́ yín. Ẹ like péèjì yìí, ẹ fi èròǹgbà yín hàn wípé ẹ fẹ́ràn ẹ̀kọ́ yìí kí ẹ sì máa bá wa ká lọ lójoojúmọ́. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́ ní orúkọ Jésù. Fún ìtọ́ni àdúrà àbí fún ìgbani ní ìyànjú, ẹ lè pe àwọn ẹ̀rọ wọ̀nyí. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́. Ó dìgbà kan náà, a ó tún pàdé lọ́la ní orúkọ Jésù.
I'm so grateful. That's why I sing, yeah.